بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر.
ليلة القدر خير من ألف شهر.
تنزل الملائكة والروح فيها
بإذن ربهم من كل أمر.
سلام هي حتى مطلع الفجر.
Àyà tí a kà yìí, àfi kí gbogbo àwa mùsùlùmí káàrí gbogbo ayé pátá, gbogbo ibi tí a bá ti ń wò wá, pé a kú òǹgbẹ, a kú àtilọ Ramadan. Ibi tí a bá dé, oṣù tí a wà yìí, shaharullahi mubarak, Oṣù albarka ni.
حياكم الله.
Faman shahida minkumu shahara Falyasumuhu.
فليصم.
Kó wá ti ṣẹ̀yídà ṣahara, a dẹ̀ ti wọnú ẹ̀.
ما شاء الله.
A ti dé mẹ́wàá tàkọ́kọ́, mẹ́wàá ẹlẹ́ẹ̀kejì òun ni a fi orí rẹ̀ sọlẹ̀ ní òní.
Alhamdulillah.
Yọ́mọ kú mẹ́wàá ẹlẹ́ẹ̀kẹta tí nǹkan méjì ó máa ṣẹlẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé Ànábì ní
Sallallahu alayhi wa
taharraw laylatal qadri fil ashril awakhir. Mẹ́wàá ti gbẹ̀yìn ibẹ̀ láti mú Laylatul Qadri, ayébẹ̀kọ́?
Sallallahu alayhi wa sallam.
Láti alẹ́ yìí nísìn, láti alẹ́ yìí a ti máa wá Laylatul Qadri. Káwọn àáfàá ó tó wípé káwọn lọ lè wá sí 27, òru 27. Àmọ́ láti mẹ́wàá ní náà ni òru ó ti máa láti máa ṣe ìhìyáhu Layalil Qadr.
Hayyakumullah.
Ọjọ́ tó jẹ́ gan-an bizat ẹnìkan kan ọ̀mọ́.
Allahu akbar.
Ìmọ̀ náà ni àwọn àáfàá ìtìhádì wọn ni wọ́n fi sọ wípé ìgbà báyìí ni.
Alhamdulillah.
Lailatul Qadri náà, Ọlọ́run, gbogbo ẹni tí ó ṣàdúrà ń bẹ̀ pátá lóru náà ní òru mẹ́wẹ̀ẹ̀wá, ogun tá a bá tọrọ lọ́mọ́sá gbà fún wa.
Àmín ya Allah.
Ẹlẹ́ẹ̀kejì ní ìtìkáf. Àwọn èèyàn kú òǹlé, wọ́n lọ lè wà nínú kálùwà láti máa pé wọ́n máa wá Ọlọ́run kí. Ìtìkáfù náà, Lailatul Qadri náà ni wọ́n ń wá, torí pé wọn ò mọ dédé ọjọ́ ọ̀hún, kí wọ́n má fi wá di pé wọ́n máa wá ṣe nǹkan míì, wọ́n má jẹ́ pé bóyá ọjọ́ kẹta, àbọ́jọ́ kẹrin, àbọ́jọ́ karùn-ún, àbọ́jọ́ kẹfà iná ni táwọn wá dúró di ọjọ́ keje tí ò ní jọ́jọ́ keje mọ́. Ẹ jẹ́ àfẹ́ kan fi gbogbo òru tó kù ká lọ fi wọnú ilé ká fi ṣe etikaf. Òun ń tọ́ fa etikaf nù ni.
Hayyakumullah.
So ẹni ó bá ṣe etikaf, ó ṣe gẹ́gẹ́ bá ti wípé etikaf ní kì í ṣe nǹkan ọ̀ranyàn, ọ̀gbọ́?
Hayyakumullah.
Kì í ṣe ọ̀ranyàn, istihbabu ni. Ó ti yé wa, ẹni ó bá fẹ́ kó wọnú ilé, kó wà ní masalasi, wa antum aakifuna fil masajid.
Masajidi.
Ó ti yé, ẹni tí ó bá sì lè wọnú masalasi, bóyá bùkátà rẹ̀ ti ń bíyá, kò ní tí ó máa jẹ, ẹni ó bá ti dẹ̀ la níwọ̀nba, òun lè jòkúlẹ̀ gbọ́n àwọn tí ó máa jẹ ó máa wá bá. Ẹni tí ó bá ti ní tí ó máa jẹ, òun láǹfààní àti jáde, àmọ́ kóun náà gbìyànjú ní àwọn alẹ́ làyálì yẹn Mẹ́wàá ni kóun náà gbìyànjú àti rí nǹkan ṣe ń bẹ̀ ní dáadáa.
Mẹ́wàá yẹn.
Gbogbo ń tá a bá tọrọ, torí pé nínú Lailatul Qadri ni àwọn màláíkà máa sọ̀ kalẹ̀. Tatanazzalu al-malaikatu warruhu fiha bi'idhni rabbihim.
من كل أمر سلام حتى مطلع الفجر.
Salamun hiya. Tatanazzalu al-malaika, tó bá lọ lè wò ó, tanazzalu al-malaika ń bẹ́ ń bí àyà kan, tatanazzalu al-malaika.
تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا.
Ẹ̀hẹ́, wa abshiru, barakallahu fika.
التي كنتم توعدون.
Kéwú ń bẹ láàrin ni.
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي
Yóò dà fún ọ. Yóò dà fún ọ.
كنتم توعدون.
Tó bá débi tanassalul malaika, Tanassalul malaikatu warruhu fiha, ìhun ní ti Laylatul Qadri.
حياكم الله.
Alladhina qalu rabbuna Allahu thumma istaqamu tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati
كنتم توعدون.
Èsì tó lò kan ní tanazzalu lil malaika, tó lò kan ní tatanazzalu lil malaika.
حياكم الله.
Ìmọ̀ ni.
ما شاء الله.
Àìmọ̀kan ò ṣe é yanjú èyí hùn. N tá n sọ fún un tí ò yé ọgbọ́.
Na'am.
Kí ni mo pè é? Ìmọ̀ ni bí kò lè mọ̀.
حياكم الله.
Ọba sì mọ̀ kọ̀ yá wí kò lè mọ̀, torí pé làákàyè mímọ̀ rẹ̀ ò gbé.
ما شاء الله.
Ọgbọ́.
Gbọ́yé
Torí pé yẹ̀dẹ́ ilẹ̀ ilm alal-jahl.
Ń pàpè mọ́ra àmọ́.
Pẹ̀lú àìmọ̀kan. Ọgbọ́.
Na'am.
Tanazzalu limalaika, tatanazzalu limalaika. Èsì tó lo tanazzalu níbì kan, lo tatanazzalu níbì kan, tó ìjà sí pé lọ́dọ̀ kọ́ídà nàhàwíyà àbí zọrfíyà, lọ́dọ̀ kọ́ídà sọ́rfù, tanazzala yatanazzalu tanazzulan, àyíbẹ̀kọ́.
Na'am.
Ọ wá rí pé tanazzala yatanazzalu, ọ wá lo tanazzalu, tanazzalu limalaika, kò pé tanazzala limalaika. Ó ti yé wa.
Na'am.
Mùdáríwù sì ní ìyá ò gbọdọ̀ wá ń bẹ̀. Tó bá yẹ pé tànísù ti màláìka ni, tàtànàzálù gbọdọ̀ wá ń bẹ̀. Ó wá lo tànàzálù limalaika, ọ̀pá táàrẹ̀ wọ́n máa parẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn oní zọ́rfù, lọ́dọ̀ àwọn oní káídà sọ́rfíyà àwọn káídà tó nàhàwíyà. Ó ti yé, wọ́n á sì máa ṣe ìtìláàkù ẹ̀kún ọ́fíìsì nígbà míì. Àmọ́ ńgbà tó jẹ́ pé méjèèjì l'Al-Kùránì lò yìí, kí ni gáràdí àìlàwó lọ́wọ́ ń bẹ̀ tó fi lé tanazzalu màláìka níbi tilẹ̀ Lailatul Qadri, tó fi wá jẹ́ tatanazzalu màláìka tó alayhimul màláìka níbi tí alladhina qalu rabbuna Allahu thumma istaqamu? Ó ti yé, kí ni ń tá a fẹ́ mú ń bẹ̀? Kí ni ń tá Al-Kùránì fẹ́ ká mú ń bẹ̀?
Na'am.
Òun wá rè. Ntọ́fẹ́ mú ń bẹ̀ ni pé tanazzalul màláìka, torí wípé àwọn màláìka ìsọ̀kalẹ̀ wọn nínú Laylatul Qadri a máa jẹ́ ẹ̀kan lọ́dún.
Masha Allah.
Ntẹ́ ẹja ta ẹ́ maratan wahida fil am.
Ẹ̀kan lọ́dún.
Ẹ̀kan lọ́dún náà ní Laylatul Qadri ó wà. Tó bá ti wá, ó tó dọdún míì. Òun ló fi já tá àwọn kú mbẹ́, torí tẹ̀kíráàrù ní máa bá. Tó bá ti wá lọ́dún yìí, ó tó dọdún míì. Òun ló fi lo tanazzalu lil malaika. Ntọ́ bá fẹ́ wálẹ̀ kan tí ò ní wá, tí ó tún pẹ́ kó tó wá, tanazzalu ló lò. Títà méjì bá ti pàdé báwọn, ọyọ tá a kan kún bẹ́ẹ̀, ó gbé tá a kan kalẹ̀ fún. Àmọ́ tatanazzalu alayhimul malaika alladhina qalu rabbuna Allahu thumma istaqamu, torí wípé rabbuna Allah, àwọn tí ń ṣe síkìrì everyday ní síkìrì ń wá. Ọgbọ́ Allah Allah, ọba sí láàárọ̀, wọ́n tún ṣe lọ́sàn. Wàdẹ́bí ihu bukuratan wa asila eskurula adikiran kẹsíra wá sẹ̀bi ihu bukuratan wa asila. Tó èyí ń ni ó fi lo tatanazzalu. Àwọn màláìka ò ní fi àwọn tí ń ṣe síkìrì ilẹ̀ nígbà kan, àmọ́ Laylatul Qadri rẹ̀ kan náà làwọn màláìka máa wá bẹ̀ wò, àmọ́ kò ní fi àwọn tí ń ṣe síkìrì ilẹ̀ nígbà kan, ló fi ṣe ìtìláàkù táàrẹ̀. Ọgbọ́, ló fi lo tatanazzalu alayhimul malaika. Èyí ń fáwọn yìí ní ọtí ọgbọ́n àwọn èkéwú ni. Òun lè má pè ní mímọ̀. Ó lè à ṣé ìmọ̀ náà wà nù ìmọ̀nù torí kọ̀ mọ̀. Ntẹ̀yìn ọba sì ti mọ̀, tó ọba ti gbọ́ ní fi awwal marra, Ó ti wá, ó ti gíràpù ẹ̀. Mo ti sọ òun nísìnyí, ó ti gíràpù ẹ̀ mánu tí ń bẹ lọ́wọ́ ẹnu ni. Ó ti yé. Lailatul Qadri wá rè, ẹ̀kan lọ́dún lòun máa wá. Bọ́n bá ti wá lọ tán, àsìkárù ọ̀gbọ́dọ̀ lọ. Torí àwọn màláíkà gbọ́dọ̀ máa wá pààrà gbogbo onízìkìrì. Ó ti bá wọn máa yaltamizuna ala dhikr. Àwọn màláíkà gbogbo ìgbà ni wọ́n máa káàkiri, àwọn patrol Ọlọ́run ni, àwọn patrol team Ọlọ́run, àwọn tí máa patrol kì yaltamizuna ala dhikr. Àwọn aládìkìrì làwọn máa wá káàkiri. Ọ̀gbọ́n wọn bá ti wá dọ́dọ̀ àwọn aládìkìrì, tó bá bá wọn jòkó, tó bá bá wọn jòkó tì wọn, wọ́n máa wá bẹ pẹ̀lú wọn fá. Tó bá fi wá dọ́dọ̀ Ọlọ́run, wa yas'aluhum rabbuhum wa huwa a'lamu bihim. Ọlọ́run máa wá béèrè lọ́wọ́ wípé àwọn ẹrú mi, bó lẹ ṣe bá wọn? Wọ́n ní àwọn bá wọn tí wọ́n ń pè ọ́, tí wọ́n ń kì ọ́, tí wọ́n ń sà ọ́ ní mẹ́sàn-án, ní méjì, ní mẹ́wàá. Ó ti yé.
Naam.
Ọlọ́run ní bá ń sọ fún wọn pé mo ti fi eré jìn gbogbo wọn.
Jalla jalaluhu.
Ibi oríire tí ń bẹ fáwọn alásìkiri. Àwọn màláíkà ọba sọ fọ́lọ́run wípé Ọlọ́run ó ti fẹ́rí jìn wọn, àmọ́kùnrin kan ń bẹ láàrin wọn, òun ò sí láàrin wọn, òun kàn ń kọjá lọ ni. Ó ti máa òun wá bí àbùkátà kan lọ́kàn gbọ́ tí wọ́n ń dákọ̀ rẹ, ló sì dúró rọra dúró tì wọn, òun ò sí láàrin wọn. Ọlọ́run níbẹ̀ ni mo foríjì òun náà torí pé gbogbo àwọn òkè la yasqa bihim jalisuhum. Gbogbo ẹni ó bá jókòó ti alásìkiri, ẹni ó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ alásìkiri lásán tọ́kàn pé ẹkú sẹ́ńbẹ̀ ni yóò ṣoríire. Àwọn tí ń ṣe síkiri lọ́wọ́, ẹni ó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn tọ́kàn kí wọn wípé ẹnlẹ́mbẹ̀ wọn ẹkú sẹ́, Ọlọ́run ó gbà á. Òun ló fà tó fi já sí wípé gbogbo àwọn tí wọ́n bá ń ṣàdúrà lọ́wọ́, bí wọ́n bá kọjá máa gbìyànjú kó sọ fún wọn pé Ọlọ́run ó gbà ó.
Masha Allah.
Ọba pé Ọlọ́run ó gbà ó, làwọn màláíkà ọba rí kọ́ọ̀dù wọn náà sínú àwọn tí àdúrà rẹ̀ ó gbà.
Allahu akbar.
Ara àpẹẹrẹ gbígbàdúrà kan nù ni. Àmọ́ kí wọ́n máa ṣàdúrà, kí wọ́n máa ṣàṣìkárù, kọkàn wá kọjá lọ. Rárá, má kọjá lọ bẹ́ẹ̀. Ọ̀rá dúró ṣẹ́jú kan, kọ́dà bó ṣẹ́jú kan, ó dúró díẹ̀. Ọ̀n bínú ẹni tí ń ṣàdúrà ní àbó ń bínú àdúrà tí wọ́n ń ṣe.
Allah.
Sábà sí báyìí kí Ọlọ́run kó wọlá Ànábì Muhammad, kó jẹ́ kí arúpẹ̀ Ramadana náà, alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run. Èyí tí a fẹ́ ṣe, akí àwa mùsùlùmí, akíwa, akí eléríire nú wa, nú àwa mùsùlùmí, a sì kí eléri ibú mùsùlùmí. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Eléri ibú ń bẹ nínú mùsùlùmí, àmọ́ ò lè rí eléri ibú nínú mùmìnì. Wèrè ń bẹ, ẹ̀hànà ń bẹ nínú mùsùlùmí, àmọ́ ò lè rí ẹ̀hànà nínú mùmìnì. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Wèrè ń bẹ nínú mùsùlùmí, ò lè rí wèrè nínú mùmìnì.
Allah.
Gbogbo nǹkan àárọ̀ tí àgbá òjò, gbogbo rádaràda kàńdá, gbogbo bí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, bí ọ̀tẹ̀, bí munafiki, bí gbàgbé, gbogbo ẹ̀ ẹ máa bá lọ́dọ̀ Ẹ máa bá lọ́dọ̀ mùsùlùmí, àmẹ́ ẹ̀ ní bá lọ́dọ̀ ẹni tí ń jẹ́ mùmìnì.
Mùsùlùmí.
Sheikh Manfaluti.
Imam.
Wawakumullahu wa saddadallahu khutakum.
Al-Mufassir.
Al-Imam al-Abuaji, ẹ wá jókòó báyìí.
Ọkàn àtàyè sí àná.
Ẹ lè bá àwọn eléré ibú nínú mùmìnì, àmẹ́ máa bá wọn nínú Islam.
Allahu akbar.
Islam fa Islam ọ̀dà gẹ́gẹ́ bí ọ̀sà. Ọ̀sà ní Islam, òkun ní yimani, òkun òun máa mọ́ni, kò ní gbàdọ̀tí. Yimani ọgbàdọ̀tí o, àmọ́ Islam fa ọgbà ìdọ̀tí púpọ̀. Islam lẹ́ ti bá munafiki, Islam lẹ́ ti bá olè, Islam lẹ́ ti bá ọmọtí, Islam lẹ́ ti bá gbogbo àwọn nǹkan rádaràda, àwọn rasailu, àwọn rasailu akhlaq.
Lára Mùsùlùmí ni ó wà.
Ara mùsùlùmí ni ó wà, àmọ́ èyí tí ó da tí ó mọ ní tí yẹn bá ti rọra kú, tí yẹn bá fọ gbogbo àwọn wà burúkú ní kú mbẹ, bí ọ̀tọ́ bá ti mọ́ mbẹ, òun náà ní dárájà yimani.
Allah.
Òun náà ní ó bọ́ sínú yimani.
Masha Allah.
Wọ́n máa bẹ nínú àwọn tí ń wò wá, kọ́dà bá ti wà ní sẹ́ eléri bú ń wò wá báyìí, eléri bú ń wò wá bó ṣe wà wọn. Ebi comment lẹ́ ti dá ma, omi sì ń bẹ tí ò ní comment, yọ máa fọkàn rẹ̀ kọ́ ń bí ọ wà ní. Omi sì ní ara rẹ̀ ò ní gbà àfi kọ́ type comment tí ò da. Èyí tí wọ́n wáyé wá sínú ni a ti kọ́ wípé wò ní jẹ́ èèyàn láyé.
Àlùbáríkà àwọn tó bí ọ, ọ ìṣe rí wù kálẹ̀.
A ti kọ́ pé rírí ọ̀jẹ́ tiẹ̀.
Allah.
Ẹnu tiẹ̀ ń tó Ọlọ́run kádàrá pé wọ́n wáyé wá kọ́ náà ní kọ́ máa comment eré ibú, eré rí ọ̀gbọ́dọ̀ dọ́dọ̀ tiẹ̀ àti kọ́. Gbogbo ẹ̀ náà ń bẹ́nu kádàrá rẹ̀ ní tọ́ yẹn wá ni.
Allahu akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Eléríire ó ṣe wáàsí, eléríire ó sọ̀rọ̀, eléri ibú ó comment. Kádàrá wa àti ẹni èyí tó kádàrá fáwa làwọn ń lò yìí.
Eléyìí ó sọ̀rọ̀.
Eléri yóò ṣe wá sí.
Eléri bọ́.
Eléri ibú yóò wá twist ẹ̀ síbòmí.
Wọ́n wá túṣe ẹ̀ síbòmí, yóò wá gbé ọ̀rọ̀ lọ síbòmí, bóyá òun ní tí ẹ̀mí rẹ̀ ń rò pẹ̀lú wa tẹ́lẹ̀, ibẹ̀ ni wọ́n wá gbé ọkàn rẹ̀, ibẹ̀ ni wọ́n darí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ti wá rírú àwọn comment eré ibú báwọn, ẹ ti mọ̀ wípé àwọn askiya onas, àwọn eléré ibú inú èèyàn nù ni. Ẹ wọn ò kúkú retí ẹnu family rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí pé yóò dáa fún àwọn ti já kanú ẹbí rẹ̀ pé ò lè jẹ́ èèyàn má ọgbọ́n.
Ayakumullah.
Wọ́n ti já kanú ẹbí ẹ̀ pé ò lè jẹ́ nǹkan kan mọ́. Irú wọn bí a máa bẹ bẹ́ẹ̀, wọn a máa wá bẹ pẹ̀lú àwọn eléríire ní gbogbo ibi tí eléríire bá ń bẹ láyé.
Bẹ́ẹ̀ ti sọ tẹ́ ẹ̀ parọ́ sà. Eléri ibú kan ń bẹ pẹ̀lú Alice báyìí.
Tẹ́lẹ̀rí bú lòun ni.
Eléri ibú lòun ń bẹ pẹ̀lú Alice.
Tọ́.
Ó tún wá comment.
Ó kọ́ mẹ́tẹ̀rí bú náà.
Ọlá comment, wọlá ní oṣù táwa yìí, wọlá ìyá àti bàbá rẹ̀.
Ọlájọ́ wọn sun ẹ̀.
Ọ̀ ṣe rí ibú nǹkan lẹ́nu.
Ó ti parí báwọn.
Ṣá Allah Rahman.
So irú wọn ń bẹ bẹ́ẹ̀ tọ́lọ́run dá wọn sáàrin àwọn èèyàn. Ó dá wọn mùsùlùmí lòun kìí ṣe mùmíní. Àárín àwọn èèyàn ni ó darú wọn sí, àwọn náà ó sì máa bẹnu ẹbí. Níjọ wọn sì bí òun náà kọ́ sí mu.
Na'am.
Àwọn àfáà sì ṣàdúrà ńjọ wọn gbókọ ọmọ rẹ̀ jáde, wọn máa pé kò ní lálùbáríkà.
Allahu akbar.
Kọ́ra àwọn tọrọ àlùbáríkà fún wọn sì pẹ̀rẹ̀. Àwọn ó ṣe wá láàánú pé ó wéṣì àdúrà àwọn àfáà tí wọ́n ṣàdúrà ńjọ kú mẹ́.
Ìta tó kọ fún inú oyún ó change ẹ̀.
Ó change kádàrá ara rẹ̀.
Tó o bá ti comment sí òdà.
Èèyàn máa fi làákà yìí tẹ̀lé gbogbo nǹkan. Ọmọ ọgbọ́n sí mu àá fi làákà yìí tẹ̀lé nǹkan ni.
Masha Allah.
Náà èyí ò dúró báwọn gbogbo ẹ̀yin eléríire.
Ẹ kò fi nǹkan lélẹ̀ kẹ́ tó kó mẹ́sà.
Náà.
Bẹ́ẹ̀ bá wọnú prógrámì tó bá comment tí ò da, á ẹ̀ díjì kádàrá rẹ̀.
Ọlọ́run tiẹ̀ díjì ọ̀rẹ́dì fún rẹ̀.
Masha Allah.
Náà àwọn eléríire.
Na'am.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ eléríire kọ́sìm.
Na'am.
Àwọn eléríire wọn ò sọ̀rọ̀ dámà ká ẹ ti máa rí wọn bí wọn bá ti ń táìpù kínní yẹn, ẹ ti máa rí wọn pé àwọn eléyìí eléríire ẹ wọn love and like, wọn máa tẹ, wọn máa tẹ abala gègé kínní gan wọn máa. Lóòótọ́ ṣé o máa ń fàlú tí wọn lọ lórí rẹ̀ kan ló fowó rán wọn sí mi nísìn. Àwọn eléríire nù ni ó lò sí ọwọ́ ara tiẹ̀, kò rówó fi ránṣẹ́. Ẹni tí ò dáa fún wọn rẹ̀ rí.
Ó lò sí.
La ilaha illallah.
Karambani.
Kírísítẹ́nì tún ni ẹ̀wọ̀n nǹkan báwọn.
La ilaha illallah.
Ọ̀rọ̀ kírísítẹ́nì wọn náà mo fẹ́ sọ pẹ̀lú ọ̀rọ̀ baba Lágége.
Ó dà báwọn.
Sẹ́ni baba Mudirul Markaz.
Adama Allahu hayatahu.
Rajulun wasitiyun. Rajulun wasitiyun.
Bàbá tó fẹ́ àlàáfíà ni.
Middle man.
Wọn gbóná jù wọn tutù jù.
Náà ni baba Lágége. Tó bá yẹ pé baba Lágége, mo sọ wípé number one ni Mudirul Markaz. Number one ni, kò sí number two. Èyí mo sọ gbogbo, mo dó lórí èyẹn tí mi lè yẹsẹ̀ kúrò mẹ́. La masila lahu. Kò sí. Wala saniya lahu. Ọlọ́run nìkan náà lọ́ba tí ò ní ẹnì kejì, tí ò wahdahu la sharika lahu. Àwọn olóṣẹ̀ríkà, àlóṣẹ̀ríkù pé la shariku lil mudiru la mazila lálò. Ọgbọ́.
Na'am.
La mazila lahu fi hadha fi asrina hadha.
Ní sẹ́ńtúrì táwa
Iṣẹ́ tán ń lò yìí. Wala shabiha lahu, ẹni ó dàbí mudir kò sí nínú gbogbo àfà lẹ́yìn tá ń lò lọ́wọ́ yìí. Gbogbo stéènì tí yẹn máa pín yẹn ní táwọn àfà tí wọ́n máa lẹ̀ máwọn àfà la, kò sí stéènì kan tó lè lẹ̀ mọ́ bàbá Lágége lẹ́ẹ̀kárí orí méjì aláwa yìí.
Ọba lẹ̀ yóò bọ̀.
Lẹ́ stéènì kan tó lè lẹ̀ orí méjì aláwa yìí. Kọ́lá irú èmi tí mo jòkó yìí, bàbá lọ́wọ́ ní nǹkan kan lẹ̀ mọ́ mi, iná kan lẹ̀ mọ́ mi pé ẹnu rẹ̀ ti gbọ́rọ̀ jù, ẹnu stéènì kan lẹ̀ mọ́ mi mu. Bàbá Lágége tó wá búyàn.
La ilaha illallah.
Àwọn ètò àwọn òtún búyàn rí. Sọ ẹni tí mo dírú búrí kájẹ pé olé mi ń búyàn, òkè èmi gbà pé oní mo búyàn lóòótọ́, mọ̀lẹ́kẹ̀ ebu, mọ̀lẹ́kẹ̀ ebu àbí ọ̀dà mo gbà, má bínú. Ẹ̀kẹ́ ebu wo ni bàbá Lágége ń ṣe? Wá wuyi àdà dí èèyàn tó ti bú bàbá Lágége láyé. Ẹ̀ka yìí àdà dí ẹ̀dá kọ̀ọ̀kan tó ti bú wọn, èyí tó fi ẹnu bú wọn, èyí tó fi comment bú wọn, èyí tó fi write up bú wọn. Ọgbọ́n wá ka yìí àdà dí èèyàn tó ti bú wọn láyé, ọ̀yá wá sọ iye èèyàn tí bàbá Lágége bú. Ọgbọ́n.
Na'am.
Ìwọ̀n bàbá bú èmi ní ìsìn kọjọ mi lójú, torí èmi náà lẹ́kẹ̀ẹ́ bú. O ti bá wọn, ẹ̀hẹ́, èmi kò ní jọ mi lójú pé ó bú mi, ó èmi náà lẹ́kẹ̀ẹ́ bú náà tẹ́lẹ̀.
Na'am.
Tí bàbá Lágége lẹ́kẹ̀ẹ́ bú ni?
Rárá.
Ibi tó ti mọ̀ pé wọn ní sí nìyẹn.
Ta ni bàbá yẹn lu jìbìtì rí? Sọ́wọ́ àánú ìsírì wọn pa lu jìbìtì rí ni, kò sí mbẹ̀.
Ọ̀pẹ nìkan lẹ́kún.
Àbọ̀ àánú ìsírì wọn wípé wáyà wípé agbára kan àbágbára ayé kan wọ́n lè tójú bọ̀ ni wọ́n lọ lè wọ àbẹ́gbẹ́ kan náà wà àbí nǹkan kan náà wà ní níbo ló ti rí rí? O ò lè rí, o ò lè gbọ́. Kọ́dà ọ̀tá àwọn ò gbọ́dọ̀ hún kó hun lé wọn lérí. Ọba jẹ́ bẹ́ẹ̀ ni bí àwọn ọmọ ẹ̀yà wa sàlàfíà tí wọ́n ti ń hàtàkì bàbá Lágége tó, kò sẹ́nìkan tó fi irú nǹkan báwọn hàtàkì wọn. Ẹnu nǹkan hàtàkì wọn pé ó bú sàábé sọ̀yẹ́ Buhari, ó bú sàábé sọ̀yẹ́ Buhari, ẹnu ẹyọ kan òun náà ni, àdúgbò ẹyọ kan òun náà nù. Wọn ò sì bú sàhábà, wọn ò sì hàtàkì sọ̀yẹ́ Buhari. Àkọ́ ikú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń sọ. Ọgbọ́.
Na'am.
Ok, àwa rí bẹ́ẹ̀. Bàbá yẹn wá ń pèpè sí unity and peace, alwahadatul Islamiyya. Bàbá pèpè lọ́bẹ̀ pé ká ṣọ̀kan, bí bàbá wọn ti pèpè lédè ká ṣọ̀kan. Bàbá Mudiru ń pèpè lórí àtàsámọ́hù dìní wàtàáyùsù sílmì, kí Nàìjíríà wahadatul adiyan, gbogbo àwọn ẹlẹ́sìn Nàìjíríà, Kìrìsìtẹ́nì ní àti mùsùlùmí, ká ṣọ̀kan. Ẹ̀sìn wa lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ kí ìwà ọ̀pá wa pọ̀, ká di ọ̀kan nínú wa, torí pé àjọ ń gbé nùlù kan náà ni. Gbẹ́mi sí omi òtó, ká má hẹ́tì ara wa, kí Kìrìsìtẹ́nì má hẹ́tì mùsùlùmí, kí mùsùlùmí má hẹ́tì Kìrìsìtẹ́nì. Bàbá ń pèpè fún nu wá sí wọn, ń bẹ nù tí wọ́n ń pèpè fún. Ẹni tó ń fẹ́ mùsùlùmí tí ó fẹ́ Kìrìsìtẹ́nì kò ní fẹ́ràn bàbá Lágége, torí bàbá Lágége fẹ́ kí Kìrìsìtẹ́nì náà orí ààyè wọn lò, ká má fi tiwa dààmú wọn, káwọn náà sì má dààmú àwa náà. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Bàbá ń pèpè fún yín o.
Naam.
Inú wa pèpè fún ẹ máa wá rí oríṣiríṣi àwọn hujumat, àwọn òkò àtàwọn atahadiyat, ẹ máa rí wọn látọ̀dọ̀ tani? Látọ̀dọ̀ àwa tá à ń jẹ́ mùsùlùmí ara wa. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ọba bàbá Lágége jà, àyíbẹ̀kọ́?
Bẹ́ẹ̀ sà.
Aláwo oníṣẹ̀ṣe ọba bàbá Lágége jà, àwa ara wa náà ni. Kíní yìí wá ń bẹ̀rẹ̀ láti rí àwa tá à ń jọmọ márkàsì gan fúnra wa. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Masha Allah.
Ó fi wá débi pé kọ́dà wa tá à ń jọmọ bàbá Lágége yìí gan, ìyẹn sọjú táwọn èèyàn yàn wá sọjú débi pé bá a bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìnyí, bí tá a gbé ọ̀rọ̀ lọ ni wọ́n sì bá wa tu lọ, wọ́n sì máa bá wa fẹ́ ọ̀rọ̀, máa bá wa darí ẹ̀ lọ. Omi ń bẹ tọ́já sí pé mọ̀ọ́dú la tìrìtì, kò síbi wọ́n yẹn ti tìrìtì mọ̀ọ́dú. Ẹ gbọ́dọ̀ tìrìtì ẹni ó ní mọ̀ọ́dú ni, a máa tìrìtì mọ̀ọ́dú. Àwọn ẹlẹ́kọ̀ọ́ nínú àwọn aláàfáà ọgbọ́ nínú àwọn aláàfáà, wọ́n ní ikra il khata wala takra il mukhta, ikra il khata wala takra il mukhta.
Ayakumullah.
Khata, mistake tí yẹn bá ṣe, ó ti bá wọn sọ jáde, olólè yọ̀ọ̀da, àmọ́ má bu ẹni tó ṣe mistake. Mistake rẹ̀ wọ́n ní kọ́ correct mistake. Ọ̀gbọ́, má correct ẹni tí ó ní, má hate ẹni tó ní mistake, ó lè hate mistake yẹn. Nílágbájá bá sọ ọ̀rọ̀ tí ọ̀dà, ọ̀rọ̀ yẹn ló tún sí, o ò ní tún òun tó sọ ọ̀rọ̀ sí. Wà á gidil màásíyà, ẹ̀ṣẹ̀, hate ẹ̀ṣẹ̀, wàlà tẹ́bgidil àázì, má hate ẹni ọ̀ṣẹ̀, àmọ́ hate ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n. Ọ̀gbọ́.
Naam.
Wàntákìdìl kọ́wùlà wàlà tẹ̀ntákìdìl kọ́ìlà. Ṣe nákìdú ọ̀rọ̀ ni, má ṣe nákìdú ẹni ọ sọ̀rọ̀, má nákìdú ẹni ọ sọ̀rọ̀, àmọ́ o lè ṣe nákìdú ọ̀rọ̀.
Tó bá sọ.
Àmọ́ bẹ́yàn bá ti wá ṣe nákìdú ọ̀rọ̀ tó o ṣe nákìdú ẹni ọ sọ̀rọ̀, wọ́n bá yí pé ẹ wọ́n ń bu ahọ́n èébú kọ́hún ọ̀rọ̀ mímọ̀. Ẹ jẹ́ kí àwọn ẹ̀sẹ̀ rí mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú ká kúò níbi ojú kan tá a fi ń wòran, ẹ jẹ́ á padà síbi kí ojú méjèèjì ó rìnà, kó tún fi alójìn sí i. Máa da làákà ìrú ni kí fánì kan àbí mọ́sáàlà kan kó jáde wá, kí wọ́n sì béèrè ẹ̀ lọ́wọ́ yẹn, kó dẹ̀ tírìtì ẹ̀ gẹ́gẹ́ bí n tí wọ́n mọ̀ nínú mímọ̀. Èyí wọn ò túmọ̀ wípé ó da ó hẹ́tì ẹni tó ní mọ́sálà. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
N tó sọ tó kù díẹ̀ ká tó la tún ṣe.
Ngbà Al-Qur'ani wa ní azani yàtò azani wàá sọ ṣìnà lọ́kùnrin àtàṣe ṣìnà lóbìnrin, ẹ̀nà wọn lẹ́gba ọ̀dà bò láti nà bá ti ṣe báyìí kẹ́ni ẹ̀ṣẹ̀ ṣe ṣìnà tán kwan ẹgbọ́n wọn nísìn ẹni kí èmi ní ń bá wíwùn. Rárá, ìwọ kọ́ ní ń bá wí, màùdúwù ló tírìtì débẹ̀ kọ́ dọ́dọ̀ tiẹ̀. Èèyàn ò tí ì pọ̀ jù téèyàn ọba ní Sábòsí tí ó sì ní bùrọ̀ ọlọ́run mọ́lẹ̀.
sábòsí. Àmọ́ Mọ̀lánà Mudirul Markaz.
Àmọ́ bàbá Lágége, Àtàyùsù sílmí iná ni bàbá ń fẹ́ ká gbégbé àlàáfíà nùlú.
Àtàyùsù sí.
Àmọ́ àwọn kan ń ṣe bó ní àlàáfíà ò ti ní jọba nílùú tá a wà yìí, Nàìjíríà. Bank
Nínú àwọn tí ọ̀rọ̀ tẹ́sọ isa, nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Ọlọ́run àti olólùfẹ́ òdodo lára Àbálágége lánàá tí wọ́n ń ṣe program, ẹni yìí á láǹfààní àti dákọ̀ wọn sà, ó dà pé Kírísítẹ́nì ni wọ́n. Orúkọ wọn ni Alani Àfò.
Àlàní Àfò.
Àfò. Wọ́n á comment sí program Àbálágége pé, "I love this Alfa, like seriously. I can join Islam because of him. A very good example."
Bá ń tún ó ní kíni?
Alani Afo lórúkọ dádì yìí. Wọ́n ní, "I love this Alfa," ìyẹn Àbáláyége. Wọ́n ní, "Like seriously, I can join Islam because of him. A very good example."
Sẹ́ẹ̀rọ àwọn Àlàní Àfò àbí Kírísítẹ́nì ni. Olóhùn láì, olóhùn love Babalágége seriously, olóhùn nífẹ̀ẹ́. Kírísítẹ́nì kan ló tún fi owó rán Alfa Manfaluti torí Babalágége ni o. Ọ̀ràn sọmọ Babalágége torí ti Babalágége. Iná àwọn ìran wa náà, ìran wa tọ́ orí nǹkan báyìí. Wọ́n ní, "I like this Alfa, I love Like seriously.
seriously."
Olóhùn nífẹ̀ẹ́ Babalágége bí mo fẹ́ kú, bí mo fẹ́ kú, ìfẹ́ Majinunu lè la.
Nùtọ̀ kan.
Nọ́kítọ̀ ẹ̀yọ̀ kanu ni.
Ó wá ní, "I can join."
"I can join Islam because of him." Olóhùn lè join Islam torí bàbá Mudiru gangan. Olóhùn lè torí Mudiru wọnú Islam. Kí ló fà á tó fi wí bẹ́ẹ̀? Ó rí pé Mudiru nìkan ní ń pèpè fún peace inú àwọn mùsùlùmí. Gbogbo àfa mùsùlùmí pátá, Mudiru nìkan ní ń pèpè peace. Àwọn nìkan ni wọn ò hate ẹlẹ́sìn míì, wọn ò hate ẹlẹ́sìn míì. Àwọn nìkan ni wọ́n ń pèpè fódodo, torí pé gbogbo àwọn kìrìsìtẹ́nì yẹn, kọ́dà àrí pásítọ̀ náà tó sọ ńgbà tó mẹ́sàn bàbá Lágége nínú àwẹ̀ yìí náà wípé nínú àwọn ẹni tó ń mọ̀ láàfáà, bàbá Mudiru Markaz ni. Wọ́n àtàkì ẹlẹ́sìn míì, wọ́n àtàkì kìrìsìtẹ́nì, wọ́n àtàkì ẹ̀sìn míì wrongly. Ok.
Nùtọ̀ ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀sà.
Ọwá lóhun lè join Islam nítorí ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀sà.
Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Ó wá ní a very Example.
good example. Ó ní Mudiru almasalu lè àlá. Christian ló sọ bẹ́ẹ̀, a very good example.
Example.
Ó ní example tó good, ẹni tó ṣe é pé mo fẹ́ jọ tẹ́lẹ̀ yìí bá jẹ́ olórí fún Islam. Ah, ó yẹ kí bíbí Mudiru bá ti rí ní Islam kọ́ wa, tó bá yẹ pé irú tí Islam kọ́ wa ni bàbá yẹn ń píríṣì yìí, á jẹ́ pé Islam dáa, ó yàtọ̀ fún kọ tí àwọn èèyàn sọ. Terrorism ni wọ́n ń pè wá, terrorism, torí pé àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wa, ọ̀rọ̀ bí ogun bí ogun, ọ̀rọ̀ bí ìjà, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, àwọn ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tí ò wúlò, tí ò bákùn gbé, àwọn nǹkan míì tí wọ́n lẹ̀ máa nábì la fọ́tò tí wọ́n ya nábì, Mùdírù ní tún sọ fún àwọn ẹlẹ́sìn míì wípé bí wọ́n ti pa nábì wa kọ́ lórí o, Mùdírù ní tún ànábì ṣàlàyé fún wọn, lànábì fi ń yé wọn. Èyí ò náà lẹ̀sẹ̀ tí Mùdírù ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ àfa wọ́n fi dẹni tí kò dá lọ́dọ̀ wọn.
Náà nígbà tí ẹni
Òun wá comment dáadáa.
Àwa rí eléyìí búkẹ́lẹ́ ìsàlẹ̀ wọn báyìí.
Eléribú kan wá comment lẹ́yìn rẹ̀.
Lẹ́yìn comment tiwọn.
Náà kí lòun sọ?
Òun ní Alani Àfò, sorry o, do that because of Allah, not because of anybody.
Ṣé Christian ló tún sọ yóò náà?
Kírísítẹ́nì kọ́, ẹni wọn gan àfà lò.
Ok, ayatollah, ah, ayatul ṣètàn lélẹ́yìí. Òun ní ayatollah lòun. Ẹ Ó ní ọlá àwọn dínkù.
Ó ní ọlá òun dínkù. Ọlá ilé wọn.
Ọlá alé wọn dínkù, kò ní lé.
Amínà.
Ọlá àjọ wọn sọ̀rọ̀ ẹ̀.
Ọ̀ nígbà náà wọlé ọlá.
Allah ní àfò, sorry, do that because Allah, not because of him.
Anybody.
Anybody. Ẹ wo Kìrìsìtẹ́nì lòun lè join Islam torí mùdírù wèrè ayatu Ṣètánì.
Ọládínkù.
Ndínkù. Òun wípé kọ́mọ join Islam torí mùdírù o, ọjọ́ yẹn rẹ̀ nítorí Allah. Ṣé kò rí Allah ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọjọ́ Islam? Níjọ́ tó o ti ń pèpè sí Allah sọ́tẹ̀lé ọ wá tí ẹ sì ráwọn kinní àwọn efi fọ́tò wọn sí, àwọn eléré ibú ọ̀hún wọn efi fọ́tò wọn sí, bí wọ́n gbé Kùránì síbẹ̀, ẹ̀ ń fi Kùránì bojú rọ́, àbí wọ́n gbé àdìsí ànábì síbẹ̀, ẹ̀ ń fa àdìsí bojú rọ́. Kọ́sìm.
Ayagunmola.
Wọ́n náà wọn nǹkan báwọn. Kírísítẹ́nì lòun lè wọnú Ìsìlámù nítorí mùdírù. Ìwọ tó ọ̀rẹ́ nìkan pè sínú Ìsìlámù, ìwà rẹ̀ ò lè pèyàn sí Ìsìlámù, ọ̀rọ̀ rẹ̀ ò lè pèyàn sí Ìsìlámù, àníyàn rẹ̀ gan ọ̀dà abìnlẹ̀ tí ó pèyàn sí Ìsìlámù. Ọ̀gbọ́ ìwọ yìí ń lọ wá ń wí pé do it because of Allah, not because of anybody. Ṣé kò rí Allah lẹ̀ tẹ́lẹ̀ tí ò fi wá? Àbí ṣètò àgọ́rà nábì ńlẹ̀ tẹ́lẹ̀ tí ò fi wá? Ebó tí mo máa pa nábì ń bẹ, ọmọ pé Allah ń bẹ. Àní ẹni torí yìí, torí wípé bẹ́ẹ̀ ni yìí ti ń píríṣì yìí, ọjọ́ bí àwọn náà ṣe lọ́dọ̀ Jésù wípé oníwà pẹ̀lẹ́ ni Jésù. Ẹni yìí ń píríṣì pẹ̀lẹ́, ń píríṣì peace, peace, àbí kílẹ̀ ń pè?
Naam.
Òun lè torí ẹni yìí wọnú Islam.
Naam.
Ọwá ní kó ṣe ń torí Ọlọ́run. Ọ̀dà gbogbo àwọn bàbá bàbá tí àwọn èèyàn wọnú Islam torí wọn, ebi àná Muhammad gan fúnra rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ibà rí ẹlẹ́sìn míì tọ́já sí pé gèfèrí ni, ẹsẹ̀ ń tọ̀ sí mọ́sálásí. Àwọn sàbí sì fẹ́ náà, ànábì ni ẹ mọ́nà, ànábì ẹ mọ́nà, ọ̀yà tọ̀ tọ̀ tán, ìtọ́ ti fẹ́ sálọ lábẹ́rẹ́. Ànábì tọ̀ tán, ọwá tọ̀ tán. Ànábì wa ní kí wọ́n lọ lè mú omi kí wọ́n fi kí wọ́n dà síbi ara mọ́sálásí wọn. Ọwá fẹ́ mọ́ lọ, ànábì wa ní dákun, ilé Ọlọ́run níbí, tó bá dìgbà míì títọ́ bá ń gbọ́, dákun má tọ̀ sí àyè má tọ́ gbọ́ ọ̀fọlọ́run bí ọ. Yóò máa wá lọ lọ́wọ́ pé à Muhammad Abdullahi ṣe ń tó ń pèpè fún rè?
Àti ẹ̀ tí ẹ̀ dá báyìí.
Ọ wá bá àwọn sàbí ọba yẹ pé bí ẹ̀yin ti rí yìí lòun bá rí ọ̀tọ̀ fẹ́ nà òun, ẹnìkan ò ní wọnú ẹ̀sìn yìí. À ìwà dáadáa tó báyìí, ó sì ní ń tọ̀ tán, mo sì tọ̀ tán, ibi mo tọ̀ sí ọ̀dà, ó sì bá mi wí òwú nǹkan kan. Tó bá yẹ pé irú tí ẹ̀sìn rẹ ń pèpè fún ni, òun di mùsùlùmí lónìí.
Allahu Akbar.
Ní tìtorí rẹ ọgbọ́, kò sí ẹni tó lè wọnú Ìsìlámù nítorí Ọlọ́run.
Orí tẹni tí pèpè.
Jẹ́ n tó sọ fún ọ, ìwọ tó ní because of Allah, òpònú ni. Kò sẹ́ni ó lè wọ Ìsìlámù nítorí Allah. Ẹni tí èyí ṣe mùsùlùmí tẹ́lẹ̀ o, kò sí òǹtọ̀ òun jọ wọnú Ìsìlámù nítorí Ọlọ́run. Torí èèyàn kan tó píríṣì Ọlọ́run, ntọ́ jáde lẹ́nu ẹni yìí àti mọ́lẹ̀ tó jáde lára rẹ̀, yóò torí ẹ̀ wọnú Ìsìlámù. Kì í ṣe pé torí Ọlọ́run gan. Tó bá débẹ̀ tán ní tó wá mọ Ọlọ́run gan. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé táwọn wọnú Ìsìlámù ṣe bí torí ànábì wọn fi wọ̀. Ìwà lànábì fi kún wọn wọnú ẹ̀. Ìwà lẹ́ni yìí fi ń pé òun wọnú Ìsìlámù torí babalágége. Kìí ṣe pé bẹ́yà ń tí babalágége, kìí ṣe pé bẹ́yà nǹkan babalágége ló ń fà kan tí fi ń fà wọn. So irú ẹni yẹn òun ṣe dà. Olóríire kan náà tó wá kọ́mẹ́ǹtì wípé kí lòun wí?
Òun ní is joining Islam because of him, not to worshiping him.
Tọ̀ gbàtúmọ̀ yìí.
Ó ní àfò wọ́n ń join Islam
Ní tìtorí mùdírù.
Babalágége ni.
Yẹyẹ kó fẹ́ sin mùdírù.
Mùdírù kan wọ́n fẹ́ sí.
Tọ̀ yẹ pé bòdú wọn fẹ́ kẹ́ wọn ìsìn ìbádùn kọ́, yẹ kó fẹ́ sin mùdírù, Ọlọ́run náà fẹ́ sìn, àmọ́ torí babalágége ní Islam fi wù ú ní tẹ́ ń wínú. Ṣé ẹ rí àìmọ̀náfìkì nífàkù ni ò jẹ́ kí ayatu Ṣètánì ní ọjọ́ òun rí nǹkan tí ọkùnrin òun rí. Ọkùnrin òun lòun mọ tó ń rí lára babalágége.
Allahu Akbar.
Ọlọ́run ló wá mọ iye èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé ìfẹ́ babalágége ẹmú Ìsìláàmù wù ṣe káwá sọ iye èèyàn tí wọ́n ti si babalágége gbọ́ lọ rẹpẹtẹ. Ọ̀gbọ́kọ́sì.
Àgbọ́yé bàbá.
Àwa tá ń jọ ọmọ kéwu babalágége.
Alhamdulillah.
Àwa tá ń jẹ́ ọmọ kéwu babalágége,
Allah.
A ní nǹkan kan tá a ní tó ju bàbá Lágége àtọ́lọ́hun lọ.
Alhamdulillah.
Tọ́lọ́hun làáfà tiwa, àwọn làwa sì ń tẹ̀lé.
Alhamdulillah.
A sì ní sáláyì má máa tẹ̀lé wọn ní gbogbo ìgbà àti ní gbogbo àsìkò.
Masha Allah.
Naam.
يساو فامك بين الناس أحيانا فيخلقون لك الأوصاف ألوانا فقد تكون ملاكا عند بعضهم وقد تكون بعين لبعض شيطانا طبائع الناس شتى وهي مزجة ولا تطيق لها بالفهم إمكانا فلا يضرك مدح لو أتوك به ولا يضرك ذم كيفما كان لا يعرف النفس شخص مثل صاحبه لا يعرف النفس شخص مثل صاحبها فكن لنفسك في تقييم ميزانا
Wàkàn lè náà bú sí kàwé tẹ́kíyè èmèmé.
ميزانا.
Yusa ufahamuka.
يساء فامك.
Bàbá Lágége, àwọn èèyàn máa sì ń gbọ́
بين الناس آيانا
lọ́pọ̀lọpọ̀ ọgbà míì.
فيخلقون لك الأوصاف ألوانا.
Fàyàkàlùkù nàlákàlẹ̀ àwùsọ̀fà, wọ́n máa wá bíúdi oríṣiríṣi àwọn ìròyìn míì tí ò dáa, wọ́n máa fẹnu wí nípa bàbá Lágége.
فقد تكون ملاكا بعضهم.
Inda ba'dihim. Lọ́dọ̀ àwọn apá kan, ẹ máa dà gẹ́gẹ́ bí màláìkà lọ́dọ̀ àwọn kan. Irú àwa tá à ń nífẹ̀ẹ́ yín, tá à ń nífẹ̀ẹ́ bàbá Lágége, á máa dàbí màláìkà lọ́dọ̀ wọn.
وقد تكون بعيني
Bàbá máa dàbí màláìkà lọ́dọ̀ wa. Àmọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bá hètì òdodo, bàbá Lágége ó dà gẹ́gẹ́ bí wípé ẹni tí ń ba nǹkan jẹ́. Wọ́n ní wọ́n ń bẹ̀sìn jẹ́ ni, wọ́n ń dẹ̀sìn rú ni, tí wọ́n ò sì da nǹkan kan rú nú ẹ̀sìn, wọ́n ń tún un ṣe ni. Àmọ́ lọ́dọ̀ ẹni tí ó fẹ́ kí Islam ò dúró, yóò wá dàbí ìgbà tí wọ́n ń bàjẹ́.
طبائع الناس.
Tọ̀bá ihun nas, àdámọ́ta dá àwọn èèyàn mọ́.
شتى.
Kò jọra wọn.
مزجة.
Wàháyà amusijatun, ó mèsì mára wọn ni. Ìṣẹ̀dá àwọn èèyàn jọra wọn, ó mèsì mára wọn ni.
ولا تطيق لها بالفهم إمكانا.
Kò síbẹ̀ o ti lè gbọ́ àwọn èèyàn yé, àtó lè fi jẹ́ kí àwọn èèyàn gbọ́ yé, wọn ní gbọ́ yé. Bọ́ ọ bá ṣàlàyé fún wọn lónìí dọ̀la, wọn ní understanding tó wọn ò sì ní gbọ́ yé dáadáa.
فلا يغرك مدح لو أتوك به.
La yagurruka madihun, má jẹ́ kí ẹ̀yìn ọ̀tàn ọ jẹ.
لو
Law atawka bihi. Kọ́lá bí èèyàn bá yìn ọ́, wọ́n yìn ọ́ pé ah, alágbájá nìkan ló dáa ju, òun nìkan ló ṣe gbà, òun nìkan ló ṣe gbà, má jẹ́ kí ẹ̀yìn wọn tàn ọ́ jẹ.
ولا يضرك ذم كيفما
Bó ṣe lè wù kó rí, èébú táwọn èèyàn bá ń bú ọ, ọ gbọ́dọ̀ jẹ́ kókó ìnira bá ọ.
Hayakumullah, níbi àárín ẹ̀yìn àti ibi tí ẹ dé yìí, ìbéèrè kan sà. Tí ẹ bá ń sọ̀rọ̀ lọ àbí ẹ wà ń ta wà lóde, ẹ wá ń ṣe wáàsí, tẹ bá ṣe wáàsí débi ìran àwọn èèyàn kan, àbí tẹ bá pàdé wọn, àbí tẹ bá pàdé àwọn èèyàn wọn, ẹ máa ń ṣàpọ́nlé wọn, tẹ ẹ máa ń fùsùn wọn, tẹ ẹ máa ń kí wọn gan púpọ̀ ní tìtorí nǹkan kan kọ́. Lápèjúwe, Mọ̀lára Sheikh Abdallah Ọlọ́nkẹ́mi, Sheikh wa Imam Àgbà Lọ́fà, Sheikh wa àtàwọn tó rí bẹ́ẹ̀ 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 tí wọ́n jọ wọ́n.
Àbá wa Sanusi.
Bàbá wa Sanusi ewu, àwọn kan wá ní à Jákèmẹ́lì ẹlẹ́nu méjì ni ó ti yin àwọn nǹkan rí bẹ́ẹ̀ tí ń padà ń bú wọn nísìn. Hayakumullah.
Ntí ò yé àwọn èèyàn ń bẹ̀ pọ̀. Kí ni tí ò yé wọn ni wípé àyè búyàn.
You understand? A máa ṣe tí wọ́n ń pè ní rudud. Kí náà ń pè ní rudud ni wípé béèyàn bá bú àfa wa, kò sì yé báwọn, ẹnìkan ò lè hétí àfa rẹ kí wọ́n láìkẹ́. Tó o bá jọ́ ma kéwu eléríire tẹ́ ẹ ṣe lérí ibú, kéèyàn ó hétí àfa rẹ kí wọ́n wá nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ tó o bá a gbọ́dọ̀ fira rẹ hàn gẹ́gẹ́ bí ọmọ kéwu rẹ, ìwà tọ́lọ̀ ń bá sì fún ọ tẹ́yẹ bá ṣe mùnáfìkì, ọ gbọ́dọ̀ fira rẹ hàn. Ẹlòmíì máa ń rò wípé ẹlẹ́nu méjì ni wá, àyè ṣe ẹlẹ́nu méjì, ẹnu ẹyọ kan náà la ní, àyè sì sọ olójú méjì, olójú kan náà ni wá. So èèyàn á sì ṣiṣẹ́ fún tìtorí ń tá jẹ, à ń ṣiṣẹ́ ní tìtorí àmánà ẹ̀lmíyà tá a gbà lọ́dọ̀ Sheikh Adam ni.
Rahimahullah.
Kò sí ìran àwọn láyé, kódà àwọn olóṣèlú wọ́n máa fẹ́ kú fún àwọn ọ̀gá wọn ni. Olóṣèlú pátì tó bá wà, tó bá jẹ́ lérí ire, yóò dúró ti pátì òun dáadáa bí wọ́n ti dúró ni. Kò ní kú ní pátì ni kọ́ máa tún lọ lè nájú wo pátì míì. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àmọ́ tọ̀dọ̀ àwa aláàfáà, gbogbo àfáà pátá iná làáfáà wa. Àmọ́ tá a bá ti wá rí i pé eléyìí ọ̀fẹ́ tiwa kò fáàfáà wa, ìlú kówó ní lù fáàfáà wa, sáwọ́ wa lùlù kó dìde fún tiẹ̀. Àyè lù bẹ́ẹ̀. Ní tí wọ́n ń pè pé ọmọ kéwú jẹ́ munzif, ó ní ń sọ òun náà ní wípé gbogbo ńtọ́ bá lè kọlu àfáà rẹ, gbogbo ńtọ́ bá lágbára iná ni kò fi gbìyànjú ẹ̀. Ibi tọ́lọ̀ ń bá fún ọ lágbára dé, wàá fi yòókù lẹ̀ fọlọ́hún. Àmọ́ Ọlọ́run náà mọ̀ wípé báwọn sàábì ọba dó tà nábì dáadáa, gbogbo ogun tábà náà Muhammad sáà nábì nìkan lè dájagun ni.
Sallallahu alaihi wasallam.
Ọ̀gbọ́kọ́sì.
Àgbọ́yé bàbá.
Náà àyè sí ẹlẹ́nu méjì, ọ̀rọ̀ tiwa èyí sì sọ̀rọ̀ lára. Nítorí pé ńlára ni pé ẹni tí ń bá ń wá owó àbí ń wá ọlá, tó wá rí ẹni tó lọ́lá tí wọ́n ń bínú ẹ̀, ọ̀gbọ́. Àmọ́ ẹni tí ò béèrè ọlá ayé, ẹ pé ọlá àtọ̀dọ̀ Ọlọ́run ní ń wá, ọlá àlùkìyàmọ̀ ní ń wá, ọ̀gbọ́. Ìmọ̀ ló gbọ́lá fún, kò gbọ́lá fún. Èmi ìmọ̀ ni mo gbé ọlá fún yẹn, gbọ́lá fowó.
Hayyakumullah.
Tí n bá gbọ́lá fowó ni, èèní dúó pẹ̀lú babalágége. Ìmọ̀ la dúó tì ń bẹ̀ àti àmánà àtòdodo. Babalágége ọ̀há owó fẹ́ nìkan rí pé ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa dákọ̀ mi. Babalágége ọ̀há owó fẹ́ nìkan rí. Gbogbo àwọn tó tán fẹ́ babalágége yẹn, wàláhì làzim, ìfẹ́ òríjìnà ni. Ìfẹ́ kí ni mo pè é? Ìfẹ́ òríjìnà ni o. Ìfẹ́ tí ò sí wípé ó gbowó, ìfẹ́ tí ò sí wípé tó bá ti wí nǹkan kan nípa babalágége ní dáadáa, wọ́n kàn bówó lákàtì rẹ ni. Rárá, àmúnilá dání yẹn ayé ó sì ń lára lálùkìyàmà náà.
Insha Allah.
Àmọ́ ó gba èébú tó pọ̀ ńbẹ̀, wọ́n lọ́ fara mi èébú òun lè bú èéfín ní èmi lára. Kò sí bí ẹgbẹ̀rún yẹn bá papọ̀ tán bú mi nísìn, bí ìgbà tí èèrà bú mi ní máa ń lójú mi, bí ìgbà tí èèrà kan gùn yàtọ̀ kan yẹn dànù báyìí, bí ti máa rí nù ni. Àwọn àáfàá tẹ bá wá rí tí ń bá ń pọ́nlé, tí mo bá ṣàdúrà fún, gẹ́gẹ́ bá ti ṣàdúrà fún bàbá Ìmáàmù Ọ̀fà ń jò ní nígbà tá a dọ́fà, á ṣàdúrà fún bàbá Ìmáàmù Ọ̀fà. Àbá inú ìsírí Ìmáàmù Ọ̀fà rí wípé ó àtàkì sí Adam, kó sì àtàkì àfà wa. Kọ́dà wa yìí ti ní ẹsẹ̀ lọ́rùn púpọ̀ tí Ìmáàmù Ọ̀fà lẹ́sẹ̀ kankan rí.
Allahu Akbar.
Ẹni bá wá rí tọ́lọ̀ ń bá fún ní rohaṣù bá ní tó sì dúró bá ní, kéèyàn ó kí wípé ẹ̀yìn ṣeun. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Bẹ́ẹ̀ làlùfáà wa Sanusi
Bẹ́ẹ̀.
Àbárí inú sí wa wípé wọ́n àtàkì babalágége mùdírò markasi rí. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ó rí pé ẹ̀ máa àfáà Sheikh Abdullahi Ọlọ́runkẹ́mi, ẹ̀ máa ń ṣàdúrà aládẹ̀mí, ẹ̀ máa ń ṣàdúrà fún wọn dáadáa. Wọ́n bá sì pàdé, wọ́n á sì máa fi hàn wá wípé ẹ kú ìdúró ti àfáà yín. Wọ́n á máa fi hàn wá. Kọ́dà bí ó dùn wọ́n kú ẹlòmíì, àmọ́ gẹ́gẹ́ bí ẹni tó mọ rírì àfa àwọn, torí pé ńlá wà nínú wọn, wọ́n mọ rírì àti pàtàkì àfa wọn púpọ̀. Wọ́n wá rí àwọn náà wípé gbogbo wàhálà táwọn Jackman ń ṣe tí wọ́n ń bú wọn yìí náà, Ṣé torí pọ́n nífẹ̀ẹ́ àfa àwọn náà ni? Ṣé jẹ́ pé bóyá nǹkan kan ni wọ́n fẹ́ gbà, àbí wọ́n fẹ́ gba kò rẹ mọ́ ọ lọ́wọ́ tí wọ́n fẹ́ dúró láàyè rẹ? Yẹ pé kò tọ́ wà la fẹ́ gbé ọkú ńbẹ̀ ká dúró ńbẹ̀. Ìwọ máa ìwọ dúró pẹ̀lú àfa àtiwá dáadáa pẹ̀lú àníyàn rẹ, má retí kó bàjẹ́ fún bí táwa ti kéwú. Máa wo báwa náà ti dúró pẹ̀lú ntọ́lọ́ ń ṣe fún wọn náà.
Allahu Akbar.
Kì í jẹ́ pé bóyá bàbá rẹ bá sọ̀rọ̀ kan lónìí, bàbá dọ̀la yóò tún yí padà, bàbá yíyan lónìí yóò tún búyàn lọ́dọ̀. Rárá, làákàyè tiẹ̀ ló ń sì gbọ́, torí pé làákàyè ni ò gbọ́ nǹkan gidi. So bí èèyàn bá ń bẹ pẹ̀lú àáfàá wa lónìí, ó ti yé báwọn, tó bá ti di wípé bá ti lọ́la tó ń tọ̀ wọ́n bá ti yẹsẹ̀ tó sọ rẹ̀ di ọ̀tá padà, ó ti yé báwọn, a mẹ́ẹ̀ ní tẹ̀lé lọ. Kí ẹ mọ̀ pé kọ́sìm Mẹ́ẹ̀ ní tẹ̀lé lọ o.
A ní tẹ̀lé.
Wọ́n bá ti yí padà pẹ̀lú àáfàá wa wípé àáfàá wa yìí ó ti sọ àáfàá wa dọ̀tá, a ní tẹ̀lé lọ. Kọ́dà lè má jà, ẹ gbọ́ sí mọ́ balùjí, kọ́dà ìjà lè má wà, àmọ́ àní tẹ̀lé lọ. Béèyàn bá sì wí pé èèyàn ń fi ẹ̀gún àbí irin gbóná dọ́gbọ́n gún àáfàá wa tí wọ́n ń ṣe bí ìgbà tí òun fẹ́, tá a bá rí àwa náà dọ́gbọ́n fi irin gbóná gún òun náà wò.
Ọmọ bí ṣe rí.
Ọmọ bíi ti lára.
Ó filẹ̀.
Àbí kéèyàn ọmọ bú àáfàá wa kọ́kàn fẹ́ nìkan ló pé ẹ máa àtàkì ẹ̀, àṣírí wa tú sí wa lọ pé lágbájá lọ́rán eléyìí ń sẹ́ pé ẹ máa bú àfáà wa, lágbájá lọ́rán yìí ń sẹ́ pé ẹ máa bú àfáà wa, kìíní yẹn ò ní dùn mọ́ wa. So òun ni bí wọ́n bá àtàkì àfáà tiẹ̀ náà, bára ti ń ta ọ́ ní ti ń ta ọ́ lára wọn, bẹ́ẹ̀ ni máa tà wá náà lára tó bá àtàkì àfáà wa.
Allahu Akbar.
Bí ti máa dùn ọ̀hún, kálukú náà fi kíní òun jọ́ọ̀jì ara wọn.
Ara wọn.
Àmọ́ yìí pé ọ̀tọ̀ ni èèyàn ń bá yẹn ṣọ̀tá, ọ̀tọ̀ ni à ń fi yàn lẹ̀ sáàyè ẹ̀. Àwọn míì ń bẹ tí wọ́n fi àfáà wa lẹ̀ sáàyè wọn, wọn ò dé tọ́ àfáà wa, wọn ò bú wọn, wọn ò sì yìn wọn. Wọ́n dàrú àwọn yìí tá a bá pàdé wọn á kì wọn. Wọn ò bú àfáà wa, wọn ò sì yìn wọn. Ń bẹnu àwọn àfáà, wọn ò ní bú mudiru, wọn ò sì ní yìn wọn. Àwọn kan bá tí wọn lọ ni, bá a bá pàdé wọn á kì wọn, á dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wọn, tọ́ra yìí sọ̀tà. Àmọ́ ò lè máa bú àfáà wa ká máa wọ̀ ọ́ràn tá a sì ń jọ ọmọ kíwú eléré rè ṣe bẹ́ẹ̀. Kò sí ó lè wá dààmú làákàyè jẹ́ pé wọ́n máa wò wípé ọlọ́tẹ̀ ni ọlọ́tẹ̀ ń wọ́n èé peru wa yìí lọ́lọ́tẹ̀ mọ́.
Ẹ kí ni?
Wọ́n èé peru wa yìí lọ́lọ́tẹ̀ mọ́. Àwa là ń bá àwọn tí ń sọ̀tẹ̀ jà, àwọn tí ń dìtẹ̀ ààyè òdodo. Ẹ máa pé mùdírù máa ti wà yẹn, àwọn gangan ní márkàsì lónìí. Tọ́ ọ bá ti hàtàkì wọn, o ti hàtàkì márkàsì.
Káàsì.
Gbogbo ọmọ márkàsì náà lọ gbọ́dọ̀ dìde láti wípé ẹ gbọ́dọ̀ hàtàkì ẹni tó gbé àsíá lọ́wọ́ lójú ogun.
Lójú ogun.
Wọ́n yẹ fi nǹkan kan ṣerú ẹni bẹ́ẹ̀. Bóun bá jẹ́ lérí èèyàn tó mọ tá à ń wí ni, ó yẹ kó understand wípé wọ́n yẹ hàtàkì irú mùdírù márkàsì yẹn. Ará àta ò gbọ́dọ̀ hàtàkì ẹ̀kọ́ ọmọ márkàsì ọmọ dìde ká tó pọ̀ márkàsì ní tó wá hàtàkì bẹ̀.
La ilaha illallah.
Sẹ́wọ̀n pé tó bá ti rí báni, ó ti yá sí wípé àbòsí ńláńlá nù ni. So orí òdodo la dúró sí ni. Kì í jẹ́ kí bóyá àbí pé à ń ní ẹnìkan à ń bájà. Àwọn tẹ́ bá rí tá a bá ń dákọ láwọn àfáà, tẹ́ bá rí tí ń bá ń dákọ wọn, tí ń ṣàdúrà fún wọn, tí ń yìn wọn, àwọn tí mo rí wípé àwọn yẹn wọ́n ní ìnsọ́ọ̀f
Sílé àfa wa.
Sílé àfáà wa, bí wọ́n ti ní ìnsọ́ọ̀fù sílé àfáà wọn. Wọ́n ní ìnsọ́ọ̀fù sílé àfáà wọn, wọ́n dẹ̀ ní sílé àfáà wa. So wọ́n dúró, wọn kò sí ní tó kàn wọ́n pẹ̀lú pé wọ́n ń dìtẹ̀ àfáà wa, wọn ò bá àfáà wa dìtẹ̀, wọ́n ń bá tí wọ́n lọ, wọ́n kàn ń ṣe láì fún wọn lọ ní pẹ̀lú dáadáa. Wọ́n sì ń wá kí píìsì wà. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí mò ń dákọ̀ yẹn, àwọn tó ń wá kí píìsì wà ní. Kìí sọ àwọn tọ́já sí wípé wọ́n bá sọ̀rọ̀ kan tán, wọ́n tún sọ̀rọ̀ míì nú. Kìí ṣerú wọn. Àmọ́ àwọn kan mẹ́tọ́ yẹ pé píìsì ọ̀ràn wọn, àwọn ò fẹ́ píìsì rárá. Ní tí wọ́n ń fẹ́ náà ni wípé wọ́n sáré wípé àwọn fẹ́ wó ibẹ̀ ni káwọn fi nàró tiwọn. Irú èyí ń ọmọ akéwú tó jẹ́ lérí rẹ̀ kò gbọ́dọ̀ gbarú ẹ̀.
Allahu Akbar.
So nǹkan tí ọ wà ń bẹ̀ nù ni.
Ó wà bẹ́ẹ̀ nìyẹn.
لا يعرف
Ẹ ọ tó àfa èyí wọn náà tó bá wọn náà kọ́lọ̀ nǹkan wọlé anabi wa Muhammad.
الله عليه وسلم.
Ó tó bá wa sọ bàbá Alágége jù báyìí lọ.
آمين.
Kó bá wa sọ bàbá Alágége jù báyìí lọ. Gbogbo àwọn àlùfáà wa náà, kó bá wa sọ wọn. Àwọn míì olùsí làwọn míì ni, àwọn míì ni wọ́n máa gbé ọ̀rọ̀ míì tẹ́ ẹ bá gbé kalẹ̀ báyìí, wọ́n gbé, wọ́n wá fẹ́, wọ́n wá lọ expand ẹ̀, wọ́n wá lọ sọ ọ́ di kíní kan tó lágbára sẹ́gẹ̀tì. So èmi ọmọ bá ń la káyà àwọn èèyàn ti máa ṣiṣẹ́ bẹ́yẹn. So mọ̀ọ́dù ń gbà míì, ìkhtiláàfù gbọ́dọ̀ ní khilaf. Ó ti yé báwọn kó ń kálukú ọlọ́lẹ̀ mọ̀ wípé intakidil qail, intakidil qawla wala tantakidil qail. Mọ̀ọ́dù wo lè tírìtì ẹ̀, àmọ́ mọ́ tírìtì personality. Personality lọ gbọ́dọ̀ tírìtì, àmọ́ o lè tírìtì mọ̀ọ́dù. Kò dẹ̀ sẹ́ni tí ń bẹ láyé tó wọn lè tírìtì mọ̀ọ́dù ẹ̀. Àyìnbáyé ìgbà tí mo ti ń ṣe àwọn program jọ́ tí mo sọ̀rọ̀ kàfàrà, wọ́n tírìtì mọ̀ọ́dù, àwọn tírìtì ẹ̀ lọ rẹpẹtẹ. Wọ́n àjọ tí mo sọ̀rọ̀ tajẹ́ ọ̀sájá, òun lẹ́nu mìíràn pé ẹni wọ́n ní a máa jẹ ajá, ẹni wọ́n ní problem ayé ẹ nìyẹn. Ọba sì wù ọ máa jẹ ajá bó ti wù ẹ́ rà, ọba àjàjá kò jẹ ní tó bá wù ẹ́, wàhálà ẹ nìyẹn. So wọ́n á treat issue, èèyàn gbọ́dọ̀ treat personality ni. Àìmọye ẹni tó treat personality mi nígbà tí kàfàrà, àìmọye ẹni tó treat personality mi nígbà tí oríṣiríṣi mélòó la fẹ́ kà, kò dẹ̀ dín nǹkan kan kò yẹn ń bá tiẹ̀ lọ ni. So tó bá ti wá treat issue fún àfa kan, ẹni àfa bó ti lè wò kó tó, kò sí àfa tó ga tó kọjá kí wọ́n treat mọ̀ọ́dú ọ̀rọ̀ tó bá sọ. Wọ́n alájà rẹ̀ ara kí wọ́n alájà rẹ̀ ní ìmọ̀ òfìfẹ́ ló ń kálukú òfin ní mímọ́. Wọ́n treat Babalágége, ẹnu tá a máa já pẹ̀lú àwọn èèyàn ni pé ẹ má treat Babalágége, ẹ treat mọ̀ọ́dú tí Babalágége bá sọ, òun ní kẹ́ ẹ fi mọ̀ yanjú. Ẹ má yanjú pé ẹ yanjú ọ̀rọ̀, ẹ yanjú personality wọn. Nǹkan tí ń fàjà náà nìyẹn. Sẹ́gẹ̀t issue, ẹ treat ẹ, ẹ fi personality kalẹ̀. So àmọ́ kẹlòmí ká treat issue, kẹlòmí ọ̀ wá gbáyé mi mú kọ́ wá bẹ̀rẹ̀ sí ni máa fẹnu pé ha ẹ jagun àgbẹ̀, èyí ń gangan ni máa wá fa ìjà lẹ́mí náà wá pé ok, ẹ jẹ́ á gbé issue kalẹ̀, ẹ jẹ́ á jọ wá treat personality ara wa. Èyí ń la wọ̀ wá fẹ́ ṣe mọ́. Bí ẹ bá ti ń treat personality wa nísìn, a fẹ́ treat ẹ padà mọ́, a máa bá issue tí à ń treat lọ. Ọ̀ndà kọ́ máa gbé wa kó lágbọ́n níbi tá à ń lọ, ọ̀ndà bí tí àwa wà nísìn nìyẹn. Kò tí ì bẹ̀ so tó wáyé pé ìwọ̀n ní bá wá ń bí ẹnu wípé wọ́n treat issues, ah, èèyàn ò lè fi issue lẹ̀ láì treat ẹ̀ tó bá ti jẹ́ pé nǹkan tó kẹ́ Islam ni. Tádìsí ànábì ń bẹ́mẹ̀, táyà Al-Qur'ani jẹ́rìí, tádìsí ànábì jẹ́rìí, tí wọ́n sì bí àwa àfa, àwa tá a jẹ́ àfa, anything tó bá ṣẹlẹ̀ wọ́n á bí wá pé ẹ bá wa sọ lórí tó ṣẹlẹ̀ yìí, ẹ bá wa treat nǹkan báyìí. Táwa sọ wípé àmọ́ àbátorí wípé ẹni tó wí bẹ́ẹ̀, àbá ní ká wí bẹ́ẹ̀, wọ́n mọ̀ bóyá ń bu ẹni tó wí bẹ́ẹ̀. Rárá, wọn kì í pè yẹn léèbú. Ó yẹ kí èèyàn fi làákàyè lọ lè ṣe to understand ẹ̀hẹ́n àtọgbọ́nú àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. So kọ́lọ̀ nǹkan wọlé anabi Muhammad kó síjú àánú rẹ̀ gbogbo wa, wọlé àwọn ẹni Ọlọ́run. Olólùfẹ́ wa Òrìṣàtọ́lá, Òrìṣàtọ́lá yẹn, èèyàn àfa àmọ́nfàlùtì ni, èèyàn àfa àmọ́nfàlùtì ni, kírísítẹ́nì ni. Ó wá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ baba Alágége púpọ̀ kọjá là, ó sì nífẹ̀ẹ́ àwa náà dáadáa látara fẹ́ baba Alágége. Òun lọ́wọ́ ní kí àlùfáà wa mọ́nfàlùtì, ó ní kí wọ́n fún wa ní nǹkan àwẹ̀ 20,000 naira. Ah, Ọlọ́run ọmọ falùbáríkà sí o, Ọlọ́run ọmọ falùbáríkà sí o. Wọ́n fún Dáúdà náà, wọ́n fún wọn náà 5,000. Ẹjọ́ lọ ní tọ ọ̀dà ẹgbà yìí náà kún gbàwọn náà kún ọ̀dà mọ̀fádàl wọ́n gbà lọ́wọ́. Ọlọ́run ọmọ falùbáríkà sí. Kírísítẹ́nì ló fún wa nǹkan àwẹ̀ wọn. Ń tà ń ṣe, iṣẹ́ tà ń ṣe, àbọ̀ ọ̀gbọ́kọ́sìm, iṣẹ́ tà ń ṣe, Ọlọ́run tó dá wa mọ̀ wípé àṣìṣe owó sáwàdà náà fà nísìn. So mi ò àjọsọ anything. Òun lọ́ mọ nítorí tó fi ṣerú ẹ̀. Wọ́n yìí sì kọ orí, wọ́n yìí sì kọ ọrẹ. Òtí wa Ọlọ́run ti dá wa, ó sì ti dá ń tàjẹ. Law tatawakkaluna ala Allahi haqqa tawakkulihi. Ànábì ní bẹ́ẹ̀ bá lè gbára lọ́lọ́run nígbàrá lọ́lọ́run gidi, la razaqakum kama yarzuqu tayra, yóò ṣe jẹ́ ẹ̀mú fún yín bí tí ṣe jẹ́ ẹ̀mú fún ẹyẹ. Tẹ̀gídú khimasan, níjọ́ tí ẹyẹ bá jáde tí ń lọ, Yóò máa ebi ní fi lọ, wàtẹ̀rúhù bìtọ̀nà. Nígbà tí ó bá yí padà dé, yóò ti yó, yóò ti yó dé. Ẹ tó understand báyẹn? So èèyàn máa gbára lé Ọlọ́run ni, èèyàn kì í gbára lé èèyàn. Má gbára lé èèyàn, ọba ti gbára lé èèyàn, ọba rẹ̀ ibi tí ọ̀dà. Àmọ́ Ọlọ́run nìkan ọba tó ṣe gbára lé. Ilé ayé tá a sì wà yìí, àtọ́lá ayé àti gbogbo nǹkan tá à ń kó kí o ti wá, ìgbà náà lèèyàn fẹ́ lò ń bẹ̀, kò ní lo gbogbo ayé tán. Ntọ́ ọba fi gbà òun lò àti ntọ́ ọba filẹ̀, òun náà ni ó máa jẹ́ ìrántí rẹ̀ lọ. Ọlọ́run kó jẹ́ kí á rí bàbá Lágége pẹ́. Gbogbo àwọn àlùfáà wa tó ṣẹ́kù náà, Ọlọ́run mọ́sà jẹ́ á rí gbogbo wọn pẹ́. Gbogbo wọn náà làfáà wa, Ọlọ́run mọ́sà jẹ́ á rí wọn pẹ́, kó jájá àlùbáríkà wọn pẹ́, àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run. Ramadan yìí, kọ́lọ́run jẹ́ á fi ìrọ̀rùn àtàláfíà gbà yókù lágbàjálẹ̀. Wala subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
لقد جاءكم رسول الله.